نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. وبعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقال فون الله وتركاتك فون النبي محمد صلى الله عليه وسلم. Kọ́lọ́wọ́n ọba tọ́lá rẹ̀ ga kọmọ́sàgbọ́ ọpẹ́ wa, kó gba ìyìn wa, kó sàlékún ìtọ́sọ́nà wa, kó jogún ìkìláàsù fún wa. Ọlọ́jọ́ kan ṣoṣo Ọlọ́run ọba Allah. Ní ìtẹ̀síwájú lérí àlàyé nípa àwọn ìwà èyí tó yẹ kí mùsùlùmí ó ní lára. Bá a ṣe ń sọ àwọn ìwà yìí látijọ́ ìtó náà, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wọ́n èyí padà nínú ẹ̀. Bí Ọlọ́run ọba kọmọ́sà jẹ́ ọ̀rọ̀rùn fún wa láti yí padà nínú àwọn ìwà tí ó kù díẹ̀ káàtó, ìwà òtítọ́ èyí tó ṣe pé lọ́dọ̀ Ọlọ́run yóò máa jẹ́ ìwà yàtọ̀ sí lọ́dọ̀ ọmọnìyàn, yàtọ̀ sí lọ́dọ̀ ọmọnìyàn. Kọ́lọ́run ọba kọmọ́sà fún aláwọn ìwà náà wò. Èyí tí a sọ lọ́wọ́ nínú àwọn ìwà tá ń retí lọ́dọ̀ wa, òun náà ni ìwà tí a pè ní àṣàjáà. Àṣàjáà, ìlákin, ìní akin, kíyàn mọ́ yòòjò, kíyàn kọmọ́ sí kíni, kọmọ́ ìyàn òjò, kọmọ́ ya òjò. Eléyìí ìtọ́ pàtàkì púpọ̀ ni. A fẹ́ lára ọkùnrin, a sì fẹ́ lára obìnrin, pàtàkì jùlọ ọkùnrin, pàtàkì jùlọ ọkùnrin, a fẹ́ lára ẹ̀. Eléyìí òun ní ìwà kan èyí tó ṣe pé a ti mú àwọn àpèjúwe rẹ̀ wá lára àwọn ànábì Ọlọ́run alayhimus salatu wassalam. Pàápàá jùlọ àwọn tí a pè ní wúlùl azmi, àwọn ọ̀gá àwọn ànábì Ọlọ́run márùn àti mú ìjẹ́ akin wọ́n látara àwọn díẹ̀ nínú wọn. Ẹjá wo àwọn ìjákin èyí tó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad nínú ìgbésí ayé ẹ̀. Káwa náà ká mú un lò, ká má ya òjò òjò kò ní tí gbọ́n kankan báyìí yóò ti máa tọ̀ ara kọ́lọ́mọ́sá sọ wá kó bẹ̀.
Èkúté lásán ní òjìkẹ́lú ní oṣù lé mọ́júmọ́. Odidi ọkùnrin. Eléyìí aburú ni. Ìwà yìí nínú ìwà téèyàn máa ní tí ó fi rọrùn fún yàn láti rẹ́sìn sí ni. Láti rí gíní ṣe? Rẹ́sìn sí ni. Torí pé yóò jẹ́ òdòdó ọ̀rọ̀rùn láti sọ. Yóò sì jẹ́ kí ìfà àwọn òtítọ́ jáde níbi ọ̀rọ̀ Ọlọ́run yóò jọ rọrùn. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáà nábì láti máa kín rẹ̀ nínú bí táàtí sábà máa mọ̀yàn lójoojú òun ni lójú ogun. Àbí? Torí pé ikúnù kọ́nà àrùn kẹ́lẹ̀ mí nǹkan máa sọ̀rọ̀ bá ló sọ̀rọ̀ yìí kó sì sakin dáadáa. Àbí? Kẹnu akínú ọkùnrin mẹ́ta. Àmọ́ tó bá di ipé wọn lógun yá, ogun ẹ̀sìn yàtọ̀ sí ikú tí ò nítumọ̀. Àwọn tí ó gẹ́ni ikú tí ò nítumọ̀. Èyí tí ò wá nítumọ̀ kálukú náà ní kọ́sá kó dẹ̀ tó sakin ní àwọn ibì kan tí ò fi ní parẹ̀ lára. Bí màlúù bá wọlé nísìn gbogbo aláṣẹ gẹ́ni lásà. Àmọ́ a tó gbọ́dọ̀ sákin náà káwọn tí ń lé wa kó tó di pé kíni kọ́mọ̀ ní kọkàn tí gbọ́ kọ́ ní màlúù ń bọ̀ ọ̀kàn sí kíni ọ̀rọ̀ tí màbọ̀yá ń bọ̀ lóòótọ́. Ó sì ṣe kọjá pé ọ̀ ń sá fún kẹ̀kẹ́ kọ́ wá padà wá kọlu tírélà. So àìlákin lọ́bọ̀ débẹ̀. Lójú ogun wọ́n ròyìn ìjẹ́ akin ànábì Barra ibn Azib, kọlọ̀bà wa sàlékún kẹrì lálkìyàmà. Oníkúnnà wallahi, ó láwọn táwọn jẹ́ sọ̀hábà, òun fi títóbi Ọlọ́run, ìjọ kan ṣoṣo Ọlọ́run, òun fi búra. Ìzàmọ́rọ̀ albas nàtẹ́kì bí. Ó ní táwọn bá ń bẹ lójú ogun tó gun bá lé tó yé ni tó lé lọ́rọ̀ ti di bóòlọ yàá mi. Ó ní kúnnà nàtàkì bihi, ànábì làwọn tó máa fi ń sẹni tí ó dìfẹ́ǹdì àwọn. Ẹ̀gbọ́ bí tá ànábì bá wà làwọn tó ṣe gẹ́ni làwọn ń sá lọ pé báwọn bá débẹ̀ òun, báwọn bá ti sá síbi tó wà, kógun tó jẹ́ àwọn ọ̀nà ó ṣe gẹ́ni ọ̀nà ó jìn. Ẹ dákun, sí ẹnìkan lọ fi yọ́ lọ sá sí abẹ́ òjò? Ẹ́ sọ́rọ̀rùn ẹni tó ti yàgbé ara kógun tó dé, àti wọ́n tó ń tọ́ ara, ta ló burú jù náà méjì? Ìwọ́n tó ń tọ́ ara wá fẹ́ lọ sáré ẹni tí yàgbé ara, wọ́n ti ẹ̀ ti àfà ó ti fínísì ara ẹ̀ lójú méjèèjì. Barra ibn Azib ó ní wọ́n iná ṣùjá Àmìnà, ó lẹ́ni tó jẹ́ akin nínú wa àwọn sọ̀hábà, ó ní yuhadhi bihi ya'ni nàbí sallallahu alayhi wa sallam, yóò máa lọ sásẹ́gbẹ̀ ẹni tó tún jákin lẹ́gbẹ̀ẹ́ nínú àwọn sọ̀hábà, yóò rí kóhun lọ fara kí ànábì lẹ́gbẹ̀ẹ́. Ibi tí bá ti rí ọ, ẹkàn mi ó tó balẹ̀ ni. Ọgbà àwọn kan bẹ ní ìsìnjẹ́ bá ń lọ bì kan, wọ́n bá lẹ́fẹ́ lọ jà, tó bá ti rí lẹ́gbìn rẹ̀, Ẹ̀mí ló ṣe kíni yóò di sí. Àwọn kan bẹ tó bá rí lẹ́yìn yín. Bí ìgbà tí obìnrin tẹ̀lé ọ, òun lọ́rọ̀ ẹ̀. Obìnrin míì gan ó lákẹjù lọ, ó ṣe kíni? Ọlọ́mọ ṣe ti wá bẹ́ẹ̀. Ojú èé ṣe wà dáadáa o. Kìí ṣe kíni? Kìí ṣe wà dáadáa. Ní máa ń ba nǹkan jẹ́ ni. Ìwà ojú tètè yá ya kónú gbèsè ayé ẹni sí. Tọ́rẹ tẹ́nìkan bá lóun fẹ́ nẹ̀, wọ́n ti máa bẹ̀rù pé ó ga tó báyìí. Wò pé ẹjọ́ bá tó ara yín ni. Ẹjọ́ sí kíni? Torí bẹ́ẹ̀ wọn náà ní tí máa bẹ̀rẹ̀. Tó bá kó fẹ́ bẹ̀ jà lẹ́ni tí èso tọ́, ẹjọ́ máa bá tó ara yín nìyẹn. Ìgbà yẹn máa ń kọ́ síbẹ̀gbẹ́ ni wá. Síbẹ̀gbẹ́ ni wá. Ẹ̀hẹ́n. Láti ibẹ̀ yẹn níjọ́ tó gun ẹ̀sìn bá dé yọ̀ rọrùn láti ṣe kíni. Bọ́ bá dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ tá bá ní wọ́n lu ẹ̀rọ níṣe kíni kò ní bọ̀ ọ́ pé ẹ̀ lù mí, á lura wa, á sì kíni ẹ̀ lù mí kẹ̀. Ẹ̀rọ ní bọ̀ tó bá ti padà wá lù ẹ̀, ìwọ gan fún rẹ̀ kò ti gba rẹ̀ lẹ̀ torí pé ojú ìyá dọ́bù ni, kí mo pé ìyá dọ́bù ni lójó. Bẹ́yàn bá ya ojú ní, wọn ò ní tí lù ọ́ tó ti máa lura rẹ̀. Wàá mú nǹkan ẹni tó fẹ́ bọ̀ ọjọ́ ní nǹkan kan lọ́wọ́, ìwọ́ sì ní tó fi bàjà lọ́wọ́, ọ́dẹ̀ ti kú sára, yóò sì máa gbọ̀n lọ́wọ́ rẹ̀. Bó ṣe rí nù ọlọ́mọṣẹ́ wa bẹ̀. Nínú àwọn ẹ̀rí tó tún tọ́ka sí pé ànábì akin ni, jagunjagun ni, ìròyìn tí ń bẹ lára rẹ̀ yìí afẹ́káwa náà ṣe kí ni ká ní. Mọ́ láwọn bídí afẹ́ pàdé wa, èmi ò ní wá sí alcohol lónìí, wọ́n láwọn bídí à ń bọ̀, ìní wá sí alcohol lónìí mẹ́kọ́, ẹjẹ́ kẹ́lò tó lù mí. Kí ló fà? Àìlẹ́mì. Àìníkíni? Àìlẹ́mì. Ìtọ́fàánù. Nínú ọ̀rọ̀ Ali ọmọ Abi Talib radiyallahu ta'ala anhu, nínú àwọn akíní, nínú àwọn kímọ̀kẹ́, nínú àwọn akíní, òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ẹgẹ́ bó ṣe wà nínú àkọọ́lẹ̀ Imam Ahmad rahimahullah, àdísì tó àkàlẹ̀ kan yẹn bẹnu Muslim. A lè sọ pé kúnnà ìdàmọ́rọ̀ albas wọ̀lákì alkọ́ọ̀mọ̀ lẹ́kọ́ọ̀mọ̀. Ó ní àwọn táwọn jẹ́ sọ̀hábà lásìkò tógun bá le tí àwa mùsùlùmí tá a kojú àwọn gẹ̀fẹ̀rí, ó ní ìtọ́kọ́ iná bí rasulillah bí rasulillah. Ó láwọn ni àwọn máa lọ sádi ànábì ni, ẹ̀yìn rẹ̀ làwọn ti máa dún, làwọn jẹ́gẹ́ ni làwọn ti máa dún. Ó ní fàmà yakúnù minna ahadun adìnà minna lẹ́kọ́wò mímìnì. Ó ní kò wá ní sí ẹnìkan tó máa súnmọ́ àwọn ọ̀tá ju ànábì lọ nínú wa. Ọ̀gbọ́, kò sẹ́nìkan tó sì pé yóò súnmọ́ àwọn ọ̀tá ju ànábì lọ. Ìyẹn ni pé tọ́ọ̀tá bá wà níbi pọ́ọ̀lù yìí, ẹ rí pé ànábì wà ní iwájú tébù yìí, àwọn sàábà lè ṣe gẹ́ni wọ́n lè wà níbi ibi tí mo dúró sí. Ta ló súnmọ́ ọ̀tá jù? Ta nìkan wọn kọ́ bá jù? Táwọn lákínú àwọn yẹn, tá lákín jù nú ọwọ́? Bẹ̀rún ló ti mọ̀ pé ọkùnrin tó tọkùnrin ni ànábì. Àbáláfọkùnrin mẹ́ta ròyìn rẹ̀, àmọ́ mẹ́ta òun gán ṣe gẹ́ni ó kéré. Ọlọ́mọ́sàjà alákin bíi tiẹ̀. Àwọn èsì ẹni tọ́kàn ní ẹ máa jà lọ lásán. Ní wọ́n bá tóbi tí wọ́n ti ní wọ́n jà lọ, wọ́n ní wọ́n jà lọ. Tó bá ti rí pé eléyìí kò ní ìdíkà ní kẹ́ jà lọ, ó yẹ káwọn náà ṣe kíni, ká báwọn náà gbá ká gbádàámú ká gbọ́kọ̀ mú ni. Ànábì náà ṣe kíni, yóò wá wọ àárín gbùngbùn lọ. Eléyìí ni táwọn retí lọ́dọ̀ wa. Ìwà yìí sì dáa púpọ̀, ń sì máa ń là wá.
A dẹ̀ ti sọ fún wa pé a padà kà fúnra wa níbi tá àti gbọdọ̀ lo akínkákin. Kí mo pé akin agọ̀ bí tí ò ti yẹ ká lò. Yẹn fún ọlápẹ̀júwe kan, á padà ká náà o, àmọ́ fún ọlápẹ̀júwe kan. Ọ lọ nísìn. Wọ́n á débi àwọn onígunnu, wọ́n ń gbégunnu bọ̀. Àwọn ní ẹgbọ́ bàdà ìwọ nìkan tí ètò sàdúgbò rẹ̀ wájú àdúgbò rẹ̀ gan kọ̀ rọrùn. Ká tó wá ní kẹjẹ gíní kìí sàdúgbò rẹ̀ nítorí wọ́n ti dọ́ ọmọ. Wọ́n wá ní ẹgbọ́ bàtà yín. Wọ́n ní à irú ìranù wo ni èmi odidi àfà, èmi odidi kíni, odidi ìmáàmù níwọ̀n àwọn bàtà fáwọn eléégún. Làkúndí inú kún wà léyàdí ilẹ̀ ẹsẹ̀ tí ní kémi èmi rìn tèmi lọ yìí náà ní kíni ẹ̀rìn tí wọ́n sàkín káàkiri o. Wọ́n lù ẹ́ bíi tìntìmù, wọ́n lù ọ́ bíi tìntìmù. Irú àárín wọn torí pé ìgbà tí èèyàn mẹ́wàá wọ́n ìtẹ́sí mẹ́wàá wọ́n ju mẹ́wàá lọ tí wọ́n dúró, ó ní bí ìwádìí máa ń pòwé yẹn ìmẹ̀ntọ́ rántí ẹ̀. Bàtí èèyàn mẹ́wàá dúró tọ́ lọ bẹ́ẹ̀ èèyàn mẹ́wàá jà níwọ̀n nìkan, ó dájú pé àyẹ̀ máa pọ̀, yàrá máa ṣe kíni. Ìgbà tí èsì àwọn ògo rẹ̀ lọ bẹ́ẹ̀ bá jà, ìyá rẹ̀ máa pọ̀, wọ́n máa jẹ àtọ́ pọ̀. Ìwọ ló fi rẹ̀ jìyà o, ìwọ ló fi kíni òní rẹ̀ nìkan nánú wọn kọ́ ẹni tọ́wọ́ mi bá bá nú wọn tí máa gbá mú òun gan ní lọ, kó o tó gbẹ́ nìkan yẹn mú gan lásán ní tí wọ́n ti ṣe fún ọ. Irú bẹ́ẹ̀ ọ̀yà lọ gba bòmí, ó ṣe kíni, kìí ṣe páwọn lọ sá fún ọ sá fún pé kíní yẹn ju ẹ̀mí ẹ̀ lọ. Ọlọ́run ò sì fẹ́ kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ jẹ̀mí síbi tó léwu. Wọ̀lá tó lè kó bí àìdínkù ilẹ̀ tàhálùkà. Mọ́sẹ̀ torí pé ọfẹ́ ṣe ẹ̀sìn Ọlọ́run kọ́ wá lọ pa ẹ̀mí ara ẹ léwu. Islam ọ̀fẹ́. Mo rò ká gbọ́ yé báyìí. Tó bá rẹ̀ kò sọ́nà ibi tó gbà rárá hangi síbi kan kó kóra wọn lọ, tí wọ́n kéré bú ra wọn lọ. Mo rò pọ́ yé. Àmọ́ tó bá jẹ́ sí pé ní àwọn náà pọ̀ dáadáa, adẹ̀dúró wa àbáfẹ́ rìn kọjá, kọ́nà tó bá rí pé ó tó ṣe kí wàhálà ọ̀sẹ̀lẹ̀ tẹ́mi rò ní gbé, ó ti yé, ẹ lè dúró kẹ bọ́sà síbi ìyàtọ̀ pé ẹ dúró ẹ̀kọjá tí káwọn kọjá tiwa, ẹ̀kọjá tí káwọn lè ṣe kíni, ẹ lè má wulẹ̀ lọ hangi sínú. Àmọ́ tó bá rí pé ẹ̀kọ́ dára bẹ́ẹ̀ ń ṣe wá sí lọ wá ní pé irọ́ o, ẹ padà ní ẹkú wá sí nílẹ̀ irúbẹ̀ yá sí kíni, àgbẹ̀ yìí náà sì pọ̀ dáadáa, kéde pé wà á tẹ́rí rẹ nìkan lẹ́ ń ṣe wá sí, àbí wà tọ́mọ rẹ wá yarí láàní gan ó fi di ọmọlẹ̀ ọgọ́nu. Irú akẹyìn kọ́. Mo rò pé yóò eléyìí òun ni díẹ̀ nínú akẹ́ ànábì nínú táàfin wa mọ̀ pé Islam ọ̀fẹ́ ojo, òun làdó àtà ànábì máa ń ṣe tá a sọ fún àńjọ ni. Ànábì ní Allahumma inni a'udhu bika, èyí Ọlọ́run ọba mọ́sádìọ́ kọ́ sọ mi kúrò minal bukhli, kúrò níbi ahun. Àti èèyàn máa ń tọrọ kí èèyàn máa yà ahun, ó ya ahun ju ẹ̀sìn National Theatre lọ. Kangaroo ni ọwọ́ rẹ̀ ká lọ, kò lè ná ọlọ́mọ̀sẹ̀ tó wá bẹ́ẹ̀. Àsọdá kọ́ máa tọrọ kọ́ lọ́mọ jẹ ọ̀ya wọn. Lọ́dọ̀ ń gbọ́ wọn á tọrọ ẹjọ́ bòmí jẹ. Ọmọ inú rẹ̀ ń tọ́ lọ́dọ̀ rẹ̀ bí kò ṣe kíni. Ojú ẹ lórí ètèrè oníṣe kíni, ètèrè òní bà. Má ṣe bẹ́ẹ̀. Tó sì mọ̀ pé ní ìdí rẹ̀ láì ṣe kọ́ ọmọ yẹn sojú kòkòrò. Láì ṣe pé kíni, ní wọ́n sojú kòkòrò òní fún ó fi tọ́ṣọ rẹ̀. Ó fi tọ́ṣọ rẹ̀. Mo rò pé torí ẹ̀, mo rò pé à ń gbọ́ báyìí.
Mo rò pé à ń gbọ́n tá ń sọ. Anábì sọ kọ́lọ́mbà kọ́ sọ̀rọ̀ kó níbi kíni, kó níbi àwọn. Wà òdóbi kàmínà lójóbò ní anábì wá ká tẹ̀lé. Ó ní ìyá Ọlọ́run, mo tó bí ọ́, sọ mi kúrò níbi òjò. Sọ mi kúrò níbi kíni, níbi òjò. Gbogbo àdúrà tó yẹ ká máa tọrọ eléyìí, ọmọ àtọrọ àdúrà tí ò wúlò. Gbogbo àwọn lọ́sà máa ń tọrọ owó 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 owó. Olówó náà ta ò lè ṣe kíni, ò lè ná. Wọ́n láwọn ọ̀gbádùn rẹ̀, ará ilé àwọn ọ̀gbádùn àwọn náà ṣe kíni, ọ̀gbádùn ààrẹ wà láì kò sí gbádùn ara rẹ̀. Torí pé wọ́n yẹ kó fi jẹun sínú ara ẹ̀ gan, ó yẹ kó ti yọkùn láti jẹ́ kò ṣe kíni, ọyọkùn. Yọ máa tọ́jú owó yẹn pamọ́ ni. Ìwọ̀n wọ́n yóò kó wọ́n fẹ́ máa náwó lọ́rùn ni. Gbogbo tó yẹ kó fi ṣàǹfààní bá rẹ̀ kò ní ṣe kíni, kò ní ṣe. Gbogbo ẹgbẹ́ rẹ̀ ní wọn tó dáa, kò wọ́n tó dáa o, kò sì jẹ́ tó dáa. Ẹ wá ní ẹfẹ́ jẹun ta, ó lówó lọ́wọ́ dáadáa o. Àwọn tá à ń lówó lọ́wọ́ bí táwọn fẹ́ jẹun ta gan, á ṣe kíni, á wá àwọn balance diet, táwọn ṣe kíni, á jẹ. Ẹ fi ẹ̀bà 100 naira ẹ fi síbẹ̀, ó ti tó wa. Ọ̀yá ẹ fi ẹran 500 naira síbẹ̀. Ẹ ní àwọn ẹja tó máa ń kátì yẹn, tó bá dénú yẹn gan yóò tó ṣe kíni, yóò kà síbẹ̀ ni. Ọwọ́ ẹja bẹ́ẹ̀. A máa ń ₦50 náà ti tó. Ẹ̀rí pẹ̀mọ́ ó sì lówó lọ́wọ́ ní ẹnáwó yìí ẹ̀ máa bùkátà pọ̀, ẹ bá ń fi pọ̀ mọ́ 50 naira, 50 naira ó ti tó báwọn náà. Ẹ̀rí kò gbádùn rẹ̀, kò gbádùn rẹ̀. Ọlọ́mọsẹ̀ tí wà bẹ́ẹ̀. Ìlú àdúrà tó yẹ ká máa tọrọ ni tánàbí kọ wa. Ọlọ́run fi sọ wa kó níbi òjò. Ah, níyàn bá ya òjò, níyàn bá ya òjò, bí àwọn rẹ̀ bá pẹ́ Àbú kíní kan dá bẹ́ẹ̀ dìrú. Ìgbà míì ní tá a bá ń sọ̀rọ̀ òjò ní, ó lè rí nǹkan tó ṣe pé ó lè dẹ́rùbọ̀, kò túmọ̀ sí pò ní máa mí nínú ọkàn, àmọ́ wàá rí pé wọ́n ṣe kíni, ó ṣe kíní yẹn, wọ́n yanjú kíní yẹn pé nù yíyá àmì ní ìgbọ́dọ̀ mọ́ ṣe kíní, torí pé tọmọdé bá débi ẹ̀rọ ó ṣe kíní. Nígbà tí Musa rí ejò, ejò àwọn òpèdánlẹ̀lẹ̀, ó ṣe kíní. Ọlọ́ni àwa rí ní àrí lára Musa, kífàtà Musa, àrí pé Musa ṣe kíni, ẹ̀rù gan bà á. Àmọ́ kìí ṣe pọ́ lẹ̀ o, Musa ṣe kíni, inú ẹ̀mí rẹ̀ náà ni ìbẹ̀rù yẹn wà. Ọlọ́run láti wá mọ̀ pé bẹ̀rù ń bẹ lára ẹ̀. A ní má bẹ̀rù rẹ̀ Musa, ìwọ ló borí, ìwọ ló ṣe kíni, ìwọ ló borí. Àmọ́ àwọn tí wọ́n rí wọ́n mọ̀ pé kò sójú, bó jẹ́ pé nínú ẹ̀mí rẹ̀ lọ́hùn, wọ́n wá pa èkúté tì nínú ilé. Wọ́n ẹ̀sẹ̀ wọ́n lọ pé abúlé kejì kọ́kọ́ wá yín ṣe kíni, ọ̀tà fún ọ. Àbí kí àwọn èèyàn tó wá ní ẹ̀sà kú mẹ́jàre, ẹkú mẹ́ níjọ burúkú yìí, ẹ̀yin ọkùnrin ẹ̀kà pé ẹ̀yin ọkùnrin bí obìnrin ẹkú mẹ́. Ìyàwó yín bá mú nǹkan ó sì kíni, ó wá láti pa. Sẹ́rí pé irú ọkùnrin kò serious. Àdúrà yọ yẹ kọ́nà mọ́nú dáadáa. Anábì tó máa wá tọrọ lábẹ́ àdúrà yẹn, ẹjá kàtán kó lè jáǹfààní fún wa, ó lè jẹ́ kíni fún wa. Anábì tó ní wà a'udhu bika an uradda ila ardhil umr. Ìdí Ọlọ́run mo tún sọ di ọ́ kó sọ mi níbi kí wọ́n dá mi padà sí Èyí tó yẹpẹrẹ jù nínú ọjọ́ orí. Èyí tó jẹ́ ni nínú ìgbà wọ́n yà pé lọ́jọ́ orí, nínú ìgbà téèyàn máa lò, ọlọ́mọdé mọ́jì wọ́n dá mi padà síbẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Téèyàn bá dàgbà, ṣé téèyàn bá tó dàgbà yẹn máa ń dọmọdé. Ẹ́ àsìkò yẹn lànàbì ń tọrọ pé ọlọ́mọdé rí bẹ́ẹ̀. Tí n bá dàgbà ní jẹ́ kí làákàyè ló ṣe kí ni kó pé kó sharp. Wọ́n sì mí ní ìyá ta ń wọlé, bàbá ta ń wọlé, ó sì rí náà o. Àbíkọ́ mọ́ wá sí bí ọmọdé. Òun lọ́lọ́mọba aláǹsọ́nù Kùránì pé fún mọ̀rọ̀dàdìnáwó asfala sàfìlì. Ọlọ́run ní màá tún wá dá yín padà tẹ́ ẹ bá lọ ayé débì kan, màá dọ́mọ nìyẹn padà séyìí tó fi ń lọlẹ̀ ju lílọlẹ̀ lọ nínú kíni, nínú ètò ayé, nínú ètò ìgbésí ayé. Ọmọ ike gan àwọn èèyàn ó ṣe kíni, ọmọ ike gan kìí tó ara, pátápátá bá tún ṣe kíni, tí wọ́n ń tó ara. Ìyá múlíkà ẹ̀ tí wọ́n mọ̀ kẹfẹ́ tọ̀ mọ́ ní sí àgbáyé náà lọ́wọ́ ẹ̀rẹ́ tí ìkọjá 95 náà ẹ̀wà tó mọ̀ kẹfẹ́ tọ̀ láìsí pọ́ rẹ̀, láìsí pọ́ kíni. Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún wa, a ní dàgbàyà dáná bí tọrọ nù. Wà òdúbìkà min fitna ti dúnìyà. Ìrẹ́ Ọlọ́run ọba mo wá wá sọ lọ́wọ́ rẹ níbi wàhálà ayé. Wàhálà kíni? Wàhálà ayé gangan ni fitna tó dajjal. Fitna tó gẹ́gẹ́ dajjal èyí tí ó wà nígbẹ̀yìn ayé ọlọ́mọdé àkó. Gbọdọ̀ nígbà mìíràn nàbí àtúmọ̀ tọrọ pé min fitna ti lè máyà wal mamat. Ìrẹ́ Ọlọ́run sọ mi kúrò níbi fìtínà ayé gangan àti fìtínà kú. Wà a'udhu bika min adhabil qabr. Gbogbo àwọn tá máa tọrọ ládùá ni. Gbogbo àwọn tá máa tẹ gíní tá máa tọrọ ládùá ni, ó sì pàtàkì. Ẹ jẹ́ á wo díẹ̀ nínú akin táwọn sọ̀hábà jogún látara Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A ń pe arákùnrin kan ní Anas ibn Nadr, asọ̀rọ̀ rẹ̀ ń bíbà yìí ní ìjẹta àbí ìjẹrin dẹni. Anas ibn Nadr, ẹni tó bá fetí kalẹ̀ dáadáa yóò rántí arákùnrin tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀, ipa ti sọ̀rọ̀ rẹ̀ níbi ìjẹrin sẹ́yìn. Anas ọmọ Nadr, òun ní ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní ó sọ fún ànábì, ó ní yá Rasulullah, nítorí pé nígbà tó fẹ́ jagun Bádìrì, Ọlọ́run kádàrá kí Anas ọmọ Nadr kó ṣe gíní kó bá wọn jagun. Wọ́n sì jagun Bádàrí lọ́dún kẹlò tí wọ́n ṣe jíra ọdún kejì. Ìwọ ọmọ yín wà bí kọ́rẹ́ǹtì àfíà ti ẹnìyẹn tó yẹ kọ́ ọmọ ìwọ ọmọ mùsùlùmí tó bá ní pé kọ́rẹ́ǹtì àfíà àwọn nǹkan tó bá jọ mọ́rọ̀ ẹ̀sìn wa tó yẹ kó ṣe gíní kan lọ há sórí ọdún wo ni wọ́n gbàjọba Buhari, ọdún wo ni Jonathan dórí oyè, alọ́gọ́gun mọ́tò Nàìjíríà. Ọmọ tó wá sí láyé, ọmọ tó wá sí láyé. Bọ́ bá gbọ́ ọjẹ́ kọ́kọ́ gbọ́ ní kẹgbẹ́ lọ́wọ́ àlọ́jọ́ tó ti tọ́mọ ha kiri, àwọn ọmọ ha Ọ̀yọ́ Ìbàdàn ẹ́ ìyẹn ò tiẹ̀ sì wúlò díẹ̀, ó sì wúlò díẹ̀. Gbogbo àwọn kan tí ò ní túmọ̀ kátàkà máa tí ò wọ́n mùsùlùmí tó wá sí láyé pọ̀ jù, ó pọ̀ jù lọ. Ọ̀rẹ́ gíní ó pọ̀ jù yín lọ. Tọ́ Anas ọmọ Nádìrì yìí, gbà tí wàá bá ànábì jagun Bádìrì, ó sọ fún ànábì kò ní yá Rasulullah, èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ghibtu an awwal qitalin qatalta al-mushrikin. Àkọ́kọ́ ogun tó kọ́kọ́ jà láyé tó fi bá wọn gèfèrí jà, Ọlọ́run kárára pé mi sí bí ogun yẹn, ó dùn mí pé nínú history kò tí ẹ̀kọ́ sí pé èmi náà sí kíni, mo wà ní àwọn tí wọ́n participate nínú kíni, nínú ogun tá nàbì kọ́kọ́ jà láyé lérí ilẹ̀ ayé. Ó dùn mí. Ó wá sọ fún ànábì pé la'inillahu ashhadani qitalal mushrikina.
Tí Ọlọ́run ọba tó bá mú mi rí ogun míì tó tún máa báwọn gèfèrí jà, láyàrá yánà lọ́ ọmọ asnà, Ọlọ́run ọba gan orí tí ń sì níbẹ̀. Ọlọ́run ṣe kí ni? Ah, ìyá ànábì ó délé gbọ́. Ọlọ́run orí tí ń sì mẹ́. Ìdí ànábì ó ṣe kí ni? Ó délé gbọ́. Ẹni tó wá gba àdísì yìí wá ní, ó ní falamma kana ya omu ohudin, ó ní jọ tí ogun Uhud wá ṣẹlẹ̀, ogun Uhud ṣẹlẹ̀ lọ́dún kẹlò, lọ́dún kẹta. Nígbà tó ogun Uhud wá ṣẹlẹ̀, wọn kẹsàfà ní mùsùlùmí, tí àwọn mùsùlùmí náà rí pé ọ́ bí tá ń lọ lásẹ̀ kí ni ládé yìí, ojú ọlọ́mọ òtó ládé yìí, kíkà ẹni tó bá láyà kọ́ wá ṣe kí ni, kó wá wọ̀ ọ́, ẹni láyà kọ́ wá wọ̀ ọ́. Anas ọmọ Malik tó gbàdé sí wa, ó ní kọ́ọ̀lá, ó ní Anas ọmọ Nadar, ó lọ́wọ́ sọ pé nígbà tí wọ́n ti kó àfá àti kálukú ti wọ àárín ara wọn báyìí tó kú pé ìjà ti bẹ́ẹ̀lẹ̀, kò sí, ó lè sá padà mọ́, ó lè jẹ́ gíní, ó lè sá padà mọ́, ó wí kálukọ́ yọwọ́. Ó ní ọwọ́ sọ jáde jọ́nà pé Allahumma inni àtẹ́zẹ̀rọ̀ ilayka mimma sana'a. Ó ní rí Ọlọ́run ọba àlá, mo wá àwíjàre sọ́dọ̀ rí Ọlọ́run ọba fún táwọn mùsùlùmí fẹ́ ṣe pẹ̀lú àwọn gèfèrí lónìí. Wa abra'u ilayka mimma sana'a àwòlá. Ìrí Ọlọ́run ọba, mo wá yọwọ́ jùsẹ̀, mo bọ́pá bọ́sẹ̀ kó ní táwọn gèfèrí yìí fẹ́ fojú àwọn mùsùlùmí rí lójú ogun yìí. Èmi ò ní bá wọn sínú yìí, mo kú bá kọ́sẹ̀ kó bẹ́ẹ̀. Ń bọ̀ sọ̀rọ̀ ìtọ́ba yìí, thumma taqaddama fastaqbala Sa'd ibn Mu'adh. Ọba bọ́ sáàrin ogun bí títí ń jà lọ, Sa'd ọmọ Mu'adh, ìkànnì àwọn Ansar, olóhùn wa pàdé ẹ̀ lọ́nà láàrin bí tí ń jagun. Nígbà tí ẹ̀rọ yẹn bá ń jà lẹ́ẹ̀mọ́ ríra yín, ọmọ ríra yín. Olóhùn wa pàdé ẹ̀ láàrin inú ogun. Onífàkọ́ọ̀lá ya Sa'd ibn Mu'adh, wọ́n ní mo pèrè Sa'd ọmọ Mu'adh, ó ní aljannatu wa rabbin nadar. Ó ní mo fi ọba tó ní èmi nadar mo fi búra, aljanna ni mo ń retí báyìí. Aljannatu wa rabbin nadar, aljanna ló kù báyìí fún mi tí mo retí. Ó ní inni ajidu ri'aha min duni uhudi, mo rí pé mo ń gbóòórùn aljanna yẹn lẹ́yìn òkè òdù yìí, ìpé àà tí bá wọ àlìjẹ́nà yìí àfi kẹ́kẹ́ ní kí n kú sógun yìí, àfi kí n kú sógun yìí. Ọkọ̀ Sa'ad, Sa'ad wọn sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní famastata'tu ya Rasulullahi ma sana'a. Ó ní rí òjíṣẹ́ Ọlọ́run ọba, in tí anẹ́sọmọ nọ̀dẹ́rì ṣe yọ́nà lọ́hùn, ó ní mi lẹ́mìí ẹ̀, mi ṣe kí ni, mi lẹ́mìí ẹ̀, àwọ̀ tẹ̀gàn kọ́, ìyìn lè ṣe tó ṣe, mi lẹ́mìí ẹ̀, mi tó bẹ́ẹ̀. Ìṣọwọ́ bí ṣe ń jà níjọ́ yẹn ni bí ṣe ń kó sáàárín àwọn gèfèrè yìí lọ, èmi ìyìn lè, bàbá èmi náà burú àmọ́ bí ti yíò nǹkan. Anas tó wá gba àdísì yìí wá, ó nígbà tí ogun parí, wọ́n wá ń wá òkú àwọn mùsùlùmí kí. Nígbà tí wọ́n rí Anas ọmọ Nudor, tí wọ́n rí Anas ọmọ Malik ní pé fọwọ́jáde bihi bid'an wa thamanina dariban bisayfi aw ta'ana bi rumu'i aw ramyatan bisahami. Ó ní in tó lé ní 80 kọ́lẹ̀ mọ́ pé 80, 70. Ó ní tó lé ní 70 ọgbẹ́ làwọn bá lára rẹ̀. In tó lé ní kíni 80 Bí ọba máa tẹ́ ń pè ládọ́rin, 80, tó bá máa tẹ́ ń pè lọ́gọ́rin, in tó lé ní 80 ọgbẹ́ làwọn bá lára rẹ̀. Ó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe pé ọgbẹ́ pé wọ́n sá ní àdáni, ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe pé ọfà ni wọ́n ṣe kí ni wọ́n ta mọ́, ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe pé ọkọ̀ ni wọ́n fi gún ó ti arò náà fi kí ni wọ́n fi gún. Ó láwọn wá kà á torí pé àwọn mùsùlùmí á máa ka ọgbẹ́ tí máa ń bẹ lára ẹni tó bá kú sógun nínú wọn, tó bá tẹ̀lé pọ́gbẹ́ yẹn ti pọ̀ jù, wọ́n máa kà á. Ó ní tó di tí ò di tó lé ní 80 ọgbẹ́ làwọn bára rẹ̀. Ó ní wọ́n jáde mẹ́rin kọ́ni kó ti làwà kọ́ni mọ́sítẹ́lá bí ìlú mọ̀ṣẹ̀rẹ̀kúrò. Ó láwọn wá bá tí wọ́n ti pa, tó ṣe pé àwọn gèfèrí wọ́n ti gé láwẹ́láwẹ́. Wọ́n ti gé ni? Wọ́n ti gé láwẹ́ láwẹ́ ní mọ́sítẹ́lá bí yẹn ni pé bóyá wọ́n gé ẹsẹ̀ rẹ̀ dànù, wọ́n tún gé ọwọ́ rẹ̀ dànù kó tó di pọ́kú. Ó ní fàmà àrọ́fàhù ahadun ilà òkútuhu bí banani. Ó ní kò sẹ́ni tó dá ní sọ̀rọ̀ mọ́ndérò mọ́njọ́ náà lọ́hùn tó mọ̀ pé òun ni ẹni tí wọ́n pa sáàrin àwọn gẹ̀fẹ̀rí tó ju ọmọ ìyá rẹ̀ lóbìnrin lọ. Kò wá sí tó fi dá àmà ju pé eyín rẹ̀ tó rárá táàtà díẹ̀ pé ẹ̀gbọ́n mi rèé, ọmọ ìyá mi rèé, torí pẹ́jẹ ti mú dàrú. Ẹ̀jẹ̀ ṣe kí ni? Ó ti mú dàrú. Ọ̀yà lọ́jà lógun ẹ̀sìn báyìí, kọ́mọ̀jẹ̀ pógun ayé ni wọ́n máa lọ sí kíni lọ́mọ lọ́jà kiri. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ní ń wéṣì ẹ̀mí rẹ̀ nítorí pọ́fẹ́ lówó, ọfẹ́ ráyé. Àwọn èèyàn sì ṣetán láti fi ẹ̀mí wọn lẹ̀ fún kíni? Fún ọlọ́wọ̀n ọba àlá. Wọ́n lè sakin lérí ọ̀rọ̀ bí wọ́n ṣe là láyé. Pé àbákú náà ni ẹ̀mí ọlọ́ o, ń sàjẹ́ ń sì kíni, èmi náà fẹ́ dáa. Gbogbo ẹgbẹ́ mi ní tí ń gun mọ́tò, gbogbo ẹgbẹ́ mi ní ṣe kíni, ẹ́ wọ́n wá travel, wọ́n láwọn travel lọ sí, wọ́n lọ sí amẹ́, wọ́n wà lọ gba by road nínú desert tó ṣe pé wọ́n lè máa lo oṣù 2 lọ́nà, wọn ní dìbọ́ sínú ìlú tí ò ní sóúnjẹ nítorí pé wọ́n náà fẹ́ lówó. Subhanallah. Ọlọ́run sọ wá ń bẹ̀ ọ́. Irú àwọn akin báyìí òun là ń retí lọ́dọ̀ wa tá à ń fẹ́ ká ní, tá à ń fẹ́ ká ṣe kí ni. Irú ẹ̀ náà lọ́sẹ̀lẹ̀ sí Jáfàrọ̀ ọmọ Abu Talib. Jáfàrọ̀ ọmọ kíní, irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí lọ́jọ́ ogun tí gbogbo wa mọ̀ yẹn, ogun tó gbajúmọ̀, Gaswatul Mauta. Kí mo kéé? Mautat, Gaswatul Mautat. Ogun àfá, ogun tí kú tí àfá tí gbogbo àwọn olórí àwọn mùsùlùmí ṣe gíní tí wọ́n lọ sí. Olórí àwọn mùsùlùmí nínú àwọn ogun tí wọ́n jà káyìn ni. Ànábì tí Ọlọ́run ti fún ànábì sáìn kí kó tó di pé wọ́n kúrò nílé. Ànábì sábà yan olórí méjì tó bá fẹ́ lógun, kì í sábà yan olórí méjì nínú ogun yìí, nínú àwọn ogun ọyẹ olórí méjì mẹ́, olórí mẹ́ta lọ́yàn. Ó ní Zaid ọmọ Haritha, kí mo kéé, tó jẹ́ ẹrú ànábì. Ànábì ní òun ní kó lìdí ogun. Ó ní tí wọ́n bá pa Zaid, kí Jáfàrọ̀ ọmọ Abu Talib kó jẹ́ kí ni, kó gba control. Tí wọ́n bá pa Jáfàrọ̀ ọmọ Abu Talib, kí Abdullahi bùnú Abi Rabi'a kó jẹ́ kí ni, bùnú Rawaha kó jẹ́ kí ni, kó bọ́ bẹ́ẹ̀. Àwọn mẹ́ta ilé ànábì yàn pé pẹ̀lú ògo tọ́lọ́run ẹ lọ, ẹ lọ, ẹ lọ rí, ẹ bọ̀ rí. Wọ́n mọ̀ jagun èyí, gbogbo olórí mẹ́tẹ̀ẹ̀ta lọ́mọ̀ sí kẹ́ni lọ́mọ̀ lọ sí. Gbogbo olórí mẹ́tẹ̀ẹ̀ta lọ́sẹ̀ kẹ́ni ni wọ́n dágbére sí. Lọ́jọ́ náà lọ́hùn, ànábì ló ń fáwọn mùsùlùmí nírò kí wọ́n tó darí ogun yẹn dé. Lára tá a fi mọ̀ pé Lára táàfù mọ̀pá ànábì ànábì ni Ọlọ́run fún ní kọ̀kọ̀ yẹn nígbà yẹn, ó fi hàn. Wọ́n wà lógun. Nígbà tẹ́nìkan bá wà ní Amẹ́ríkà àbíkọ́ wà ní Ghana, káwà kọ́ wà Nàìjíríà, ká sì sọ tí ń ṣẹlẹ̀ fún wọn nínú ìyà. Níjọ́ náà lọ́hùn, ànábì ń sọ fáwọn mùsùlùmí nípa tó ṣẹlẹ̀ sí ogun yẹn nígbà tọ́lọ́run ní káwọn mùsùlùmí padà ṣẹ́gun kí wọ́n tó dé. Ànábì wá ń sọ fáwọn mùsùlùmí pé akaza Zaidu araya, Zaidu tó jẹ́ ẹrú ànábì, ọmọ Haritha tó jẹ́ ọmọ ọ̀dọ̀ ànábì. Ànábì ní ọgbà àsíá lógun, òun ní kọ̀ǹtró ogun, ó ní fa òsì ìbà. Àfà wọ́n mú lọ, wọ́n sọ gíní, wọ́n pa á. Ó ní bákan náà fa akadà Ja'far fa òsì ìbà. Ànábì tó fún wọn lérò pé lójú ogun yìí náà ó Ja'far náà tó bọ́ bẹ́ẹ̀, wọ́n ti ṣe gíní, wọ́n tó pa Ja'far ní ẹni gbígbà tí ń jà, wọ́n gé lọ́wọ́ ọ̀tún, ó gbé àṣà tọwọ́ kíni wọ́n tó gbé, ó tún fi pópó lọ́wọ́ bá ó ti kíni, ó tún fi mú àṣì àṣẹ pé alẹ́ ní ṣẹ́gun wa. Táṣà bá ti bọ́lẹ̀ tí wọn ò rí gbé mọ́, ogun ṣe kíni ní bá ti kọ́ lórí ogun, lórí ogun yóò rẹ àwọn ọmọ tó wà lẹ́yìn náà ni. Ànábì ní Jáfàrù gba àsíá, ó tún kọ̀ǹtró ogun lọ, wọ́n tún ṣe kíni, wọ́n tún mú balẹ̀. Abdullahi ọmọ Rawaha náà gba, wọ́n tún ṣe kíni, wọ́n mú kalẹ̀. Ànábì ń sọ̀rọ̀ yìí sì ń sunkún, yìí sì ń dami lójú. Ìpè àwọn mẹ́ẹ̀ta ti lọ, ẹni tá ànábì ọ̀wá yàn, ẹni tá ànábì ọ̀lẹ́gẹ́ ni tí ó yàn lọ́wọ́ bọ́bẹ̀ pé àá ẹ̀ ní sẹ́wà lọ báyìí. Òun lọ́wọ́ gba ìjánu ogun, ó wá gbé àsíá yìí, ó sì kọ̀ntró ogun rẹ̀ sí gẹ́ni. Ànábì ní hatta akadha ráyà sẹ́ìfù min suyufillah hatta fata Allahu alayhi. Ó ní nígbà ya ìdà kan nínú àwọn ìdà Ọlọ́run ọba ọgbà àsíá yìí, ó kọ̀ntró ogun, Ọlọ́run sì mú wọn ṣẹ́gun náà. Tani ìdà náà? Khalid bin Walid. Ó ṣẹ́gun yẹn, ó ṣẹ́gun yẹn. Sọmọ pé òun náà ló sáwọn mùsùlùmí sùta nínú ogun bá dé. Ọlọ́run tó wá lò ǹgbà tó gbà síláàmù tán, ọ wá lò níbi àwọn bíbá yìí. Ogun yìí wá ní Jáfàrù kú sínú ogun yìí. Wọ́n ní tí wọ́n bá lára rẹ̀ nínú ibi tí wọ́n ti sá kélekèlé, tí wọ́n ti sá kélekèlé, wọ́n ní kò dín 90. Kò dín kíni? Kò dín 90. Ibn Umaru nínú Sahih Bukhari, ó ní olóhun ń bẹ ní ogun yẹn, òun náà ka ibi tí wọ́n ti sá Jáfàrù lógun yẹn. Ó nígbà tóun ká dérí 50, tóun ká dérí kíni, ibi tí wọ́n ti sá kélekèlé nínú ara, tóun ká dérí 50, ó lóun òun lóko eléyìí lágbà, eléyìí ṣe kíni. Ó lóun wá rí gbogbo ibi tóun ká lójú ara rẹ̀ tá ti sá dé 50, tá ti sá 50, ó lóun ò rí ibi tí wọ́n ti sá lẹ́yìn mẹ́, gbogbo ẹ̀ sí kíni, iwájú ni. Tó túmọ̀ sí wíkọ̀ ságun ní kankan tó fi ṣe kíni tí kò fi bá. Sọ̀rọ̀ kẹ́ni tó bá sá lẹ́yìn, wọ́n ti gbà kó ti ṣe kíni, kò dájú kó ogun yìí ti ń sá lọ, ó súnmọ́ bẹ́ẹ̀. Tẹlomi ò ní jẹ́rọ̀ bóyá wọ́n á sá látẹ̀yìn ni. Àmọ́ pọ̀lọpọ̀ tó bá sá látẹ̀yìn, òun sá lọ náà ṣe kíni, wọ́n mọ́ bá látẹ̀yìn. Ọ̀fà ojú ààrẹ báyìí ló fi gba àwọn ọ̀tá yẹn nítorí tọ́lọ́wọ̀n ọba, nítorí ẹ̀sìn ọlọ́wọ̀n ọba àlá. Àwọn eléyìí ọmọ ìjà ń jorí owó, wọn ò ṣe kíni, wọn ọmọ ìjà nítorí ayé, torí kí ni wọ́n fi ń jà? Ẹ̀mí tí ń bẹ lọ́rùn tiẹ̀ ní ń bẹ lọ́rùn tiwọn náà. Tó bá lè wá mú ẹnìkan máa sákín lérí ọ̀rọ̀ ayé lásánlásán tí òun kò wọ́n kú bẹ́ẹ̀, ó yẹ ká sákín lójú méjèèjì lérí ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá àlá subhanahu wa ta'ala.
Ọmọ bẹ̀rù ikú, ó sì ní fi òdodo lẹ̀ láìsọ. Ọgbọ́ àtọ́báyé kí ká kú sí di òdodo náà ní ká ṣe kíni ká kú bẹ́ẹ̀ òfin dá. Ọlọ́run mọ́ṣáà jẹ́ kí akin ó wà nù gbèsè ayé wa. Ọlá ti tóbi Ọlọ́run ọba àlá. Àwọn sọ̀hábà ni àwọn ni wọ́n ń pitú lọ́tún lọ́sì. Àwọn náà ṣe kíni wọ́n ń pitú lọ́tún lọ́sì. Irú akin tí ń bẹ lára wọn, ọlọ́njọ́ wà lára tiwa náà. Ọlọ́njọ́ wà lára tiwa náà. Ogun mọ́tà yìí, òun ni Khalid ní ìdá mẹ́sàn ọ̀tọ̀ọ̀tọ̀. Ìdá mélòó òkè? Mẹ́sàn ọ̀tọ̀ọ̀tọ̀ lòun lòǹjọ́ náà lọ́hùn. Gbogbo ẹ̀sìn kan lọ́wọ́ ẹyọ kan lọ́padà sí kíni lọ́padà kú lọ́wọ́. Ìdá mẹ́sàn ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn eléyìí fi ẹ̀mí ẹ̀wọ̀n lẹ̀. Ọsọ ọjọ́ kan, ó ní ó mú Kùránì lọ́wọ́ ọjọ́ náà ni. Ọwọ́ ní ó ní ọwọ́ kìsì Alukùránì. Ó ní ogun kò já ráyè láti sí ìwọ Kùránì láti ṣe kíni láti máa kà. Torí pé ọjà gungan o. Ọjà gungan o. Ó ní ogun kò já ráyè láti ṣe kíni láti sí ìwọ Kùránì láti kà. Ogun lọ́fà. Níjọ́ tó fẹ́ kú tó kú sí rí bẹ́ẹ̀dì ni. Ó láwọn ń gbèrò káwọn kú sí ojú ogun àwọn tá padà sí kíni. Gbogbo báwọn sì fẹ̀mí wéwu tó yìí náà. Àṣebi tọ́lọ̀ bá ní kálukú ó kù sí ní ọ̀sẹ̀ kíni yóò kú rẹ̀. Ọlọ́mọsà fún wa nígbàgbọ́ gidi. Tọ́ ọ̀rọ̀ akin là ń sọ pé àfẹ́kọ́ jẹ́ nínú wà wa. So káfi sọ dọ́dọ́, káfi wòwò dọ́dọ́, ká sì fi kọ́ ìyà fún ẹ̀sìn kọ́lọ̀mọ̀ kọ́mọ́sà sí nírọ̀nù fún wa. So insha Allah ta'ala Dubai. Subhanakallahumma wa bi abdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.